Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn rí nǹkan kan lórí TikTok ni mo wá ní kí n fi sọ̀rọ̀. Àwọn ọmọkùnrin, young men, kí n má ní boys, they are young men from Nigeria. Wọ́n wá ń joke láàrin ara wọn pé àwa ìyá, especially àwa ìyá, pé àwa la máa ń kọ́ wọn bí wọ́n ṣe máa ń purọ́. Pé kékeré àwọn tí àwọn ọ̀rẹ́ màmá wọn bá pe wọ́n, wọ́n á ṣojú sí wọn pé bẹ́ẹ̀ ni pé àwọn ò sí nílé. So àwọn á gbé fóònù fún wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí rẹ́rìn pé, "Oh, lágbájá, mo ṣẹ̀ fẹ́ pè ẹ́ ni, Ọlọ́run rí ọkàn mi." Pé àwọn á máa rẹ́rìn lẹ́yìn pé, "Ah, mom," tó yẹ pé ṣe ló ṣojú bẹ́ẹ̀ ni pé ò fẹ́ bá wọn sọ̀rọ̀. So mo ti fi sọ̀rọ̀ rí, but ó tó kàn funny sí mi, mo á ní kí n tún fi sọ̀rọ̀ again. A lot of times, gbogbo wa la guilty of that, including me. Sẹ́yìn, ìgbà táwọn ọmọ wa ṣì wà ní kékeré, torí mo rántí ìgbà kan náà tá a bá ká àwọn ọmọ wa lọ jẹ, wọ́n sì kéré, even though wọ́n dẹ̀ ti di young men and young women now, and some of them are even married now, some of them are mothers and fathers now. Tá a bá kó wọn lọ jẹ, wọn máa ní kó máa purọ́ age wọn. So àwọn ọmọ yẹn, tí a bá débẹ̀, wọ́n á sọ age wọn, á ti gbàgbé. So a tún máa bá wọn wí pé why tí wọ́n fi sọ age tá a sọ fún wọn, láì rántí pé àwa là ń kọ́ wọn nírọ́. So ẹ jẹ́ ká jáwọ́ láti máa kọ́ àwọn ọmọ wa nírọ́. Ah, because tí a bá ń kọ́ wọn pé kó máa purọ́, wọ́n máa purọ́ fáwa náà. Because nǹkan tí èèyàn bá gbìn, òun ló máa ká ńgbà míì. Ìgbà míì a máa wo àwọn ọmọ wa pé wọn ò lè sọ òótọ́ fún wa, but a ti gbà wípé àwa la damage wọn. And some of us, they are not doing it now because àwọn ọmọ ti dàgbà, they have their mind to do whatever they want to do. Ìgbà míì náà ṣì máa listen sí wa, but ẹ jẹ́ ká jáwọ́ láti máa kọ́ àwọn ọmọ wa. Let us mean what we say and say what we mean. And I'm still seeing it among our peers, bí age group mi, àwọn míì tó kéré sí mi, àwọn tó míì tó jù mí lọ, wọ́n sì máa ń purọ́ fáwọn ọ̀rẹ́ wọn, wọ́n máa ń purọ́ fáwọn family wọn, máa ń purọ́ fọ́kọ, wọ́n máa ń purọ́ fáya. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ilé, because àwọn ọmọ wa, ìgbà míì nǹkan tó bá rí lọ́wọ́ wa ló máa ṣe, kì í ṣe nǹkan tá a sọ fún wọn pé kó ṣe. Because a lot of us now, a ṣì ń purọ́ fáwọn ọ̀rẹ́ wa, àwọn ọmọ wa ń rí wa, and àwọn ọmọ wa ń gbà míì náà, ọ̀rẹ́ ni wọ́n. Tí àwọn ọ̀rẹ́ wa bá purọ́ fún wa, àwọn ọmọ wa náà máa purọ́ fúnra wọn, which is not good. Ká má gbàgbé pé ijọ́ kan a máa fa àwọn ọmọdé sílẹ̀, a máa lọ síbi tí àwọn forefathers wa ti lọ. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa láti lè ṣòótọ́, láti lè ní ọkàn ara wọn, láti lè decide fúnra wọn. A sì lè máa bá wọn sọ̀rọ̀ pé a ṣe báyìí, ṣe báyìí, but ìgbà míì wọ́n máa listen, ìgbà míì wọ́n ní listen. But ẹ má jẹ́ ká kọ́ wọn nírọ́, because tá a bá ń kọ́ wọn nírọ́ nírọ́ láti máa parọ́, ó máa affect wọn, ó máa affect wa, ó máa affect àwọn peers wọn, ó máa affect wọn nínú relationship, ó máa affect wọn nínú ibi iṣẹ́. So mo kàn ní kí n sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ò ní pẹ́. Jẹ́ ká jáwọ́ nínú irọ́, because sometimes we forget that somebody is seeing us up there. Because some people, wọn mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé àwọn máa ń purọ́, but the only thing ni pé if you lie to me and I find out you lying, I'm not even going to ask you, because mo kàn ti mọ irú èèyàn tó jẹ́ ni pé you are untrustworthy, you are not honest person. And I come across all those people in my lifetime, but èmi ni pé màá ṣòótọ́ fún yàn, whether you take it or not, because I don't have relationship with you alone. I want to have a good relationship with the maker, my creator. That's why I don't lie. I mean what I say, I say what I mean. Then tí má máa purọ́, ìgbà míì èèyàn náà lè fẹ́ purọ́, but I will just keep quiet. Then ìgbà míì náà tí èèyàn bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, tẹ́ ẹ bá ní nǹkan tó dáa láti sọ, tó yẹ pé irọ́ lẹ fẹ́ sọ, why can't you just keep quiet? Why do you have to lie about everything? Because ìgbà míì tá a bá ń purọ́, a máa fi ń ṣera wa ni, because àwọn míì tó yẹ kó ràn wá lọ́wọ́, irọ́ yẹn ó ti pọ̀ jù tó yẹ pé wọn ò ní lè ràn wá lọ́wọ́. But eléyìí topic is about teaching our kids to lie. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ẹ̀, kò worth ẹ̀. And in the long run, ó máa affect àwọn ọmọ wa, ó máa affect àwa náà. Tó bá marry sí, wọ́n máa purọ́ fún ìyàwó, wọ́n máa purọ́ fọ́kọ, wọ́n máa purọ́ fún àwọn ọmọ wọn, wọ́n máa purọ́ fún àwa pàápàá tá a jẹ́ òbí wọn. Níbi iṣẹ́, wọ́n máa purọ́, which is not good. Integrity ó ṣe kókó ní ilé ayé yìí, kí wọ́n wá well disciplined. Ọlọ́run ò ní mú gbogbo wa o.
A dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ, but ẹ jẹ́ ká jáwọ́ pé ká máa sọ fún àwọn ọmọ wa kó máa purọ́, because irọ́ yìí, ó sì lè affect wọn in the near future, or ìgbà míì ó tiẹ̀ affect wọn lọ́wọ́ ńsìn, because ọmọ mi àti àwọn òbí mi, irọ́ ti pọ̀ jù. It's like bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá rí ẹlòmíì yẹn, á rò pé, "Ah, ṣé wọ́n fi ṣe wọ́n ni?" But it's not pé wọ́n fi ṣe wọ́n. Some people are just comfortable. They are too comfortable pé kó máa purọ́, which is not good. And a lot of people knows who is telling the truth nígbà míì or who is lying, but they just don't want to take offense for somebody's headache, because ìgbà mélòó ló fẹ́ correct èèyàn? Then ẹni tí ó ń purọ́ yẹ kó mọ̀ lọ́kàn rẹ̀ pé irọ́ lòun pa. Ẹni tí ò ń purọ́ fún lè máa mọ̀, but if you are sane, torí èèyàn pé, you should know that you are lying, which is not good. Ọlọ́run má mú gbogbo wa àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.